Tí awo bá rí awo, awo gbọ́dọ̀ kí fáwo ni òsèré.
Gbogbo àwọn ẹ̀mí tó ń lọ́kọ̀ mi rẹ̀ tó yàtọ̀ sẹ́mi Ọlọ́run.
Ẹ̀mí tó kà ní ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ ní ìjà mi gangan ní ìjà.
Ọ̀gá kan ọmọọṣẹ́ 1 million.
Ṣé bẹ́ẹ̀ ni bọ̀bọ́ yẹn lágbára tó lọ?
Ó lágbára ju bó ṣe rò lọ.
Mi gangan lọ.
I just dey fall, I just dey rise, and time just dey pass me by. Yeah. Some dey laugh and some dey cry, and time just dey pass us
Fẹ́ wọṣọ ogun, èmi náà fẹ́ gbàgbára wọ̀.
Ṣé rí ìyá yín wà nínú ẹgbẹ́ àwọn àgbà.
Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé a kì í lẹ́ni ní mọ̀sán ká mọ́gì.
Ògbó àtó ẹ̀.
Èmi tó kà náà.
Iná máa dédé sàmì, a máa ṣe mí jà.
Ẹ má bínú. Bíbí ò sọ fún mi pé ẹ̀ ń bọ̀, mi ò bá sì dáná oúnjẹ títí mọ̀ bọ̀.
Baby.
Yeah, baby mi.